Ní jẹ́ ká gbéraga. So ó better ká béèrè lọ́wọ́ àwọn ọba pé kí la ṣe fún wọn. Tinubu tẹ̀ ń support gan sef, ọdún mélòó ló kù lórí ẹ̀? Ọdún mélòó? Wọ́n ti ń tò nísìn, wọ́n fi Ṣèyí Tinubu jẹ governor Lagos State. Àwọn ìkà, wọ́n fi Ṣèyí Tinubu jẹ governor Lagos State. Òun náà tún ṣe báyìí. Sanwó-Olú máa ṣe tán ní yẹ́ òun ni Sanwó-Olú máa ṣe tán? Ṣé 2027 náà ni Sanwó-Olú máa ṣe tán? Wọ́n ti ń prepare tó máa jẹ governor yín. Ṣèyí Tinubu ló fi lò. So ìyẹn lẹ́yìn fẹ́ àbí? Ẹlòmíì nísìnyí náà fẹ́, òun náà fẹ́ di ẹjẹ́ kí mọ́ sí mi dáadáa jàre. Ṣálàfẹ́ lẹ́wà mọ́m bàbá ń dúró tì yín. Àwọn ìyá tó náwó tó nára kò easy. Ọmọ wọn tó wà ní forefront. Ẹ mọ̀ pé ojú ogun láwa ni. Ẹ tọmọ tí náà bá wà lójú ogun, ẹ ní máa ṣàdúrà lójoojúmọ́. Àbẹ́yẹn mọ̀ pé ojú ogun láwa. Èmi àtòlóyè iṣẹ́ sọ̀rọ̀ tán bí one hour, bí one hour, but private conversation ni, kò ń ṣe fún public. Are you for real, Koiki? Kí ni kí lẹ mean by you for real? So mo kí ẹlẹ́nkan sí brother mi Adéwálé. I keep saying all the time driving. Be careful with all your long driving o. Ẹ tó bá máa drive láàrin ilẹ̀ Yorùbá ni, ẹ má drive pẹ̀ ń lọ sọ́nà Àbújá o, wọ́n máa lọ kidnap yín o. Ẹni tó bá fẹ́ lọ Àbújá, ẹ lọ in at least. Ah, ní láti gbé call ìyàwó mi o, ìyàwó important. Mo wà lórí program, please ṣẹlẹ̀. Tell your mom to book it. All right then. Are you guys ready? All right then. All right. Àbí bá wọn book Uber, máa gbé wọn wá sílé. Ìwọ máa sọ pé ká gbẹ́nu sàn, bí èmi ni kí n gbẹ́nu sàn ni. A ní Nàìjíríà ò ṣiṣẹ́, so why are we living in denial? Tó bá yẹ kó ń ṣiṣẹ́ ní, everybody máa mọ̀ pé Nàìjíríà ń ṣiṣẹ́. Nàìjíríà ò ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Ó ti affect gbogbo wa. Nàìjíríà ti affect every one of us, ti affect wa, ti affect ọmọdé, ti affect àgbàlagbà. Ó ti ṣe jàǹbá fún wa. So kí la wá ń try láti parọ́ fúnra wa pé ó máa work, knowing fully well pé kò ní work? Ìyẹn tẹ̀ ló máa ń yà mí lẹ́nu. Everybody knows that this is not going to work, but ẹ fẹ́ ká máa parọ́ fúnra wa. So àbí bẹ́ẹ̀ kọ́, ká máa parọ́ sọfẹ́ ká jáde, Nàìjíríà sì máa ṣiṣẹ́, ó máa ṣiṣẹ́ o. Oh yes, mo ṣeré. Ṣèyí Tinubu ló ti ń prepare fún governor of Lagos State 2027. Wọ́n prepare Ṣèyí Tinubu for the governor. Ok, mo mọ̀ pé nǹkan tẹ́ sọ nìyẹn, brother náà Rólé Odùduwà. Yeah, wọ́n prepare Ṣèyí Tinubu fún 2027. So in the process pé a ní nǹkan tá a fi jà, a gbọ́dọ̀ dàrú ni. Tá a bá dàrú, ó máa ní pain, ó máa affect nǹkan kan, nǹkan kan máa ṣẹlẹ̀, but at the end of the day, a máa délẹ̀ lérí. A gbọ́dọ̀ dàrú ni. Oh yes, Ṣèyí Tinubu ló fi jẹ governor Lagos State. So